Tó fi wá dórí àwọn tí wọ́n ní mímọ́ wa láwọn tí wọ́n ti lọ. Bàbá wa Tájìlì Mọ́mí Tájìlì Àdàbí, àwọn àgbàlagbà yìí, bàbá àgbàlá múnigun, bàbá àgbàlá rọ̀mí, bàbá àgbàlódé, bàbá àgbàlá bọ̀ àyà, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullah Al-Alori, ìkárí gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa máṣẹ̀bá fìkẹ́kùn kẹ́ wọn. Tó fi lọ́dọ̀ bàbá wa tí a jòkó nínú ilé wọn lénìí, bàbá wa Hùsẹ́nì Èjìrẹ́, Olúwa máṣẹ̀bá wa kẹ́ wọn. Ọlọ́fin, ọmọ ọmọ Ọlọ́fin, Olúwa máṣẹ̀bá wa kẹ́ wọn. Olúwa máṣẹ̀bá wa gẹ̀ wọ́n. Gbogbo àti àwọn àti gbogbo àwọn tí wọ́n jọ lògbà tí wọ́n ti lọ, lóbi ni, níyà ni, ní bàbá ni, Ọlọ́run má ṣe bá kẹ́ gbogbo wọn. Àwọn ọmọ tí wọ́n bí tí wọ́n ti lọ lórí kò sọ́gbọ́n èèyàn rẹ̀ nìkan tó lọ pé á nígbà kan báyìí nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, ó dà wọ́n yẹ pé oyún tiẹ̀ dúró náà, ó tún ṣe kí ni, ó tún jábọ́ náà ni wọ́n sá máa sọ pé ó sáà nìkan rí. Gbogbo wọn bẹ́ẹ̀ fi kárí gbogbo ẹ̀kú ẹnìkan kan wa. Bisimilahi kul huwa Allah. Ẹ̀ka kúrò dáadáa. Àwọn àtàwọn bẹ́ẹ̀ kí bàbá wa Mọ̀lánà Sheikh Muhammadu Tajudeen Ajíjọlá, ọlọ́wọ́n jẹ́ jẹ́ kí á rí bàbá pẹ́ nígbà mí àti ọ̀pọ̀lọpọ̀ àláfíà. Ọlọ́wọ́n jẹ́ bàbá ṣe fún bàbá wa, ọba tí ó gbé yín kalẹ̀ ní àgbáre àgbà dáadáa, tí Olúwa sì ní kí gbogbo àwọn tẹ́ ní kó mọ̀ dáa. Ọlọ́run má jẹ́ kí nǹkan yóò bàjẹ́ láéláé. Gbogbo ohun tí ẹ ní kó bá yín kalẹ̀, bọ́tà gbèrò gbóhun tí ẹ ní ẹ̀ kó bàjẹ́, sàtíyà tó náà ṣe kó ní bàṣẹ́ sí tí ẹ ní kó bá yín kalẹ̀. Bọ́tà gbèrò gbóhun tí ẹ ní ẹ̀ kó bàjẹ́, sàtíyà tó náà ṣe
kó ní bàṣẹ́ sí.
Àwọn ọmọ tí ẹ bí ká bá yín kalẹ̀, bọ́tà gbèrò gbóhun tí ẹ bí yẹn kan yan kú, sáàtì àtò náà ṣe kó ní bàṣẹ́ gbogbo tí ẹ ní
kó bá yín kalẹ̀.
Bọ́tà gbèrò gbóhun tí ẹ níyẹn kó bàjẹ́, sàtì àtò náà ṣe
kó ní bàṣẹ́ sí.
Àtàtì náà ṣàdúrà fún bàbá wa Sheikh Muhammadu Qasim ní ìjòkó. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí á rí yín pẹ́. Ẹ̀yin náà gbogbo ohun tí ẹ̀ ní kó bá yín kalẹ̀, bọ́tà gbèrò pọ́n tí ẹ̀ níyẹn kó bàjẹ́, sátí àtò náà ṣe kó ní bàjẹ́ sí.
Gbogbo tí ẹ ní
kó bá yín kalẹ̀, bọ́tà gbèrò
ohun tí ẹ ní ẹ̀ kó bàjẹ́,
sátí àtò náà ṣe
kó ní bàjẹ́ sí.
Àtàbẹ́ àṣàdúrà fún àfáwà Rìdíwánù láì lẹ́kọ̀ọ́, ọlọ́mọṣẹ́ jẹ́ kí á rí yín pẹ́. Àfáwà tí wọ́n jáwà àfáà ránṣẹ́ nìsín, àfáwà nam Abidin, Olúwa má jẹ́ bá wa dúró tì yín. Àfáwà Zainul Abidina ọ̀ṣọ́nà ọlọ́pàá parí láéláé, la hawla wala quwwata. Wọ́n ta abẹ́ mo ṣàdúrà fún mọ̀mọ́ wa àgbà ní ìjòkó. Wọ́n ní aṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Ẹlòmíà máa torí wípé ó rí ọmọ níjòkó, yóò sì máa pe bàbá ní, yóò máa sọ fún bàbá wípé àá wàhálà èèyàn rẹ̀ làwọn tó bí yín nítorí ọmọ rẹ̀. Ẹlòmíà ó sì rí bàbá ń gbà mí, yóò máa lọ bí bàbá ẹ̀rọ ọmọ bí o, ẹ̀rọ ọmọ bí o, ẹ̀rọ ọmọ bí o, bí tí ń wí ni. Ẹ dákun, kí bàbá ni ó tètè béèrè lọ́wọ́ rẹ̀ pé mo rọ́mọ bí, irú ọmọ wo, ṣọmọ bú ni àbọ̀mọ dáadáa? Àwọn bàbá wa Ọlọ́fin wọn à sí láyé mọ́, wọ́n ti papòdà, wọ́n wá ṣe ẹ̀yìn kù, ẹ wá ṣẹ́kù ní ìṣẹ́kù dáadáa. Ìṣẹ́kù dáadáa tẹ ṣẹ́kù yìí náà, ó tó ká máa bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé èèyàn náà ni wọ́n fi ayé lẹ̀, ni wọ́n fi ayé lẹ̀ fún. Tẹ́ni tó sì fayé lẹ̀ fún èèyàn náà fún ara rẹ̀ sì ń lérí pé pẹ̀lú ògo Ọlọ́run, ìyá alágbájá ò ní pẹ́ kó tó wá bá mi, torí pé n ti ń dá lára lẹ́yìn mi yìí kọ́ ni mo rò pé yóò mọ̀ dá lára. Àwọn nǹkan náà wà bẹ́ẹ̀ tó já sí pé níjọ́ tọkọ wọn ti kó láyé, lọ́jọ́ náà ni wọ́n ti ń gbóríṣiríṣi ọkùnrin wálé. Ọkùnrin yóò wá ró tó wẹ̀nù ọkọ rẹ̀, yóò wá máa wá jẹ pákó lórí sàárè rẹ̀.
Akílẹ̀ ní kílódé ẹ̀hẹ́n kílódé èmi ni mo pa ni ṣe bó kúkú tiẹ̀ ni. Àfi ká máa bá yín dúpẹ́ yín pé kò sírú bẹ́ẹ̀ lọ́kàn yín, kò sírú bẹ́ẹ̀ lára yín. Ọpẹ́ yín pọ̀ níwájú Ọlọ́run gan bí èèyàn bá ní kéèyàn máa wo. Wọ́n ní bàbá, nígbà tí mò ń gbọ́rọ̀ kan lánàá, wọ́n ní bàbá kan kú, ó wá bí ọmọ bíi mẹ́fà. Àwọn mẹ́fà yẹn, ìyàwó yẹn wá tọ́jú àwọn ọmọ yẹn, ó sì tọ́ wọn, ó rè wọ́n. Gbogbo wọn wọ́n graduate. Kódà yìí tó ní master ń bẹ́nu wọn. Wọ́n ní báwọn ọmọ ní tí wọ́n graduate tó kò wá sí tó ní láàrin gbogbo wọn. Ìyá wọn náà ní tún bọ̀ wọn. Àwọn ọmọ wa ké gbàǹjarè pé ẹ̀wọ̀n àgbà wọn. Báwọn ṣe graduate tó yìí náà, àwọn ò mà rí nǹkan kan fi ṣe. Wọ́n wá pè ìyá wọn, wá invite wọ́n ní ìyá abẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ dákun, irú kú wo ló pọkọ yín? Ẹ mọ̀ nípa kú ọkọ yín. Ẹni ní bí ó ń dojú ẹ̀kọ́ bí wọ́n ní à ọmọ kan pẹ́ o, báyìí ẹ fẹ́ sọ pé òun lòún pọkọ òun, òun kọ́ o. Ó wá ló wá tó wá padà wá. Ó wá sọ pé ẹ ṣòun jẹ́jẹ́, òun lòún pọ ọmọ, òun kò lòún pọkọ òun. Wọ́n nítorí kí ló ṣe pọ́n, nítorí kóun lè jèrè àwọn ọmọ. Téèyàn bá torí irú bẹ́ẹ̀ tó bá fi pọkọ rẹ̀, àbó ṣèkà, àbó ṣe tí ò dá fọ́kọ rẹ̀, tí wọ́n bá ń fún un lóúnjẹ ọmọ yẹn jẹ, tí ó bá ti ń dénú rẹ̀, yóò máa di gọ́tà sínú rẹ̀ ni o. Màmá wa, ọpẹ́ ni wọ́n wá ní kí á gbà, kí ẹjọ́ máa pọ̀ ju ọpẹ́ tá a fẹ́ gbà lọ. Lórí ìjòkó nínú ilé bàbá wa Ọlọ́fin Òséní Èjìrẹ́, bàbá wa Òséní Èjìrẹ́ ọmọ Ọlọ́fin, mo fẹ́ gba owó ₦50,000.
Allahu Akbar kabira.
Ẹjà láàkúrẹ́ ó lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar. Kabirullah.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣe rí owó yẹn lè pọ̀ lójú tí wọ́n sì ń wá bàbá ẹlòmíì náà dì sí, tí já sí pé ní gbogbo ìran owó tí wọ́n ti sọ fún wọn pé tẹ bá mọ̀ pé ẹ fẹ́ rí bàbá yín, ẹ má jẹ́ ká lówó Nàìjíríà mẹ́jà máa lọ tòkè òkun
láti lè máa fi wá.
Láti lè máa fi wá. Ọmọ yẹn wọ́n ń bẹ lókè òkun, bí a ti ń gbọ́ pé mọ bàbá yìí náà ń bẹ lókè òkun, wọ́n ń send owó bí ti ń send owó náà lọ́dún sọ fún wọn pé àná àrí ẹ fọkàn yín balẹ̀,